Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
My baby, ìyá àbèjì, ọmọ ní cham asdanwa, baby mi, máa jẹ tọ̀yìntọ̀yẹ wọ́n ló ní mí. Tí tèmi ní wípé ṣá máa yan èèyàn méjì, má yan méjì, má ju méjì, má yan méjì. Èmi tó yàn yìí is okay. Èmi ń sìn, mo lè fẹ́ mẹ́ta, mo lè fẹ́ mẹ́rin. Mẹ́ ni àwọ̀ ọkùnrin. Ṣó ti yé? Mi ò ní fẹ́ kó o máa lọ síbi gbẹ̀rígbẹ̀. I want to go to gbẹ̀rígbẹ̀. Don't go that place. I don't want to hear what happened in Liverpool. Stay in Liverpool. I don't want to hear from you. Mo ti tán Facebook, òkòkò bí òkòkò, mo ti tán Facebook. I don't want to hear Ṣọlá, Ṣọlá, see this one. Ṣọlá, Ṣọlá, see this one. Because mo fẹ́ ẹ níṣu lọ́kà ní ká tiẹ̀ sọ wípé in-law tí mo fẹ́ ẹ lọ́wọ́ ẹ̀, èmi àti ẹ ò sí ní good time, tó dẹ̀ jẹ́ wípé àjàkú akátá ni èmi àti in-law mi. I will not tolerate that from you. Mi ò ní lè gbà wípé kó o jẹ́ ìyàwó ilé alágbèrè. Don't do that. You see this one? Òun la gbé sórí Facebook, òun la gbé sórí TikTok yìí. Ẹ̀yin náà ẹ wẹsẹ̀ ìyàwó ilé tó ń ṣe kọ̀ǹdọ́tọ̀ fún ọ̀kadà mọ́rúwá. Hello? Ẹsẹ̀ la gbé sórí kínní. Imagine. Òun ló máa mú ìyàwó tó ṣe ṣìnà, òun ló máa bọjà ọlọ́jà jẹ́ lórí ìkànnì yìí. Ìwọ ló máa competition fún àwọn ènìyàn tó máa ríra ẹni rí fàdám, tó máa ríra ẹbí Bruce Lee yìí ṣá ṣù ṣì ṣá ṣì ṣe. Ó tọ́ ẹbí ọwọ́ tàgádàgodo ló ṣí ara ń kọ́ wèrè. Àwọn èèyàn tẹ bá sọ pé ẹ̀rín mi ò dára, wọ́n ní mo máa ń rẹ́rìn bí oṣó ni. Wọ́n ní ẹ̀rín mi lásán brutality ni. Wọ́n ní ẹ̀rín mi lásán bí oṣó ni. Ẹ́ ara ẹ̀ ò balẹ̀. Mo báǹkì ẹ́ ọ̀rọ̀ kété là ń play látẹ̀kan. Mo báǹkì ṣó ẹ̀kan yẹn, ibi tó gbà lára Dọ̀kásì ò dáa. I will tell you the truth. I will tell you the truth. You know, I will not lie you. Ṣó tó ṣe kò ní orí, kò nídìí. Ṣó tó ṣe kò ní orí, kò nídìí. Kí ló fà á? Ó wà lórí ṣó wálẹ̀ kan, jìnnìjìnnì ti bá a, ó ti sunkún ọ̀ǹdàjì. When a UK girl get when UK girl and crying on live chat, and she come back and do 28-minute show and for Abike Jagaban and Lawa Shibi, she almost lamenting on live chat on Facebook, then calling them a source of name. Hello? You know? UK British, I'm a British, I'm a British. Gan tún sá fún kí ni sá fẹ́jọ́. I'm a British, they run for good, they run for justice. Ẹ gbà mí kẹ́.
A sọ fún ẹ pé tó o bá ti jáde, kákànra bẹ́ẹ̀ ṣe wáìnì díẹ̀ sí ni, kákànra bẹ́ẹ̀ ṣe wáìnì díẹ̀ sí. Ọ̀rọ̀ ẹ kò la kíní yọ. Ìrọ̀rùn ló bá dé lórí platform tiwa ń bí. Eré ìwọ ò bá wẹ̀ jẹ. Ọ̀rọ̀ tiwa lórí kíní, ọ̀rọ̀ bíi onísun ẹ̀jẹ̀ tó dìṣẹ́ tí aṣọ Jésù mú ni. Bó jẹ́ pé tí aṣọ láti dì ẹ̀ mú báyìí, ẹ̀jẹ̀ lè gbẹ lára ẹ̀. Bí ìwọ bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, ara ẹ̀ ó yá gágá, ara rẹ̀ ó yá gágá. Bí a bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ òkété, ara rẹ̀ yóò gbọ̀n ṣinṣin, ara rẹ̀ yóò gbọ̀n ṣinṣin. Body dey tell her, body dey tell her, no be small. Hello, body dey tell her. Matter bí ọ̀rọ̀ ìyá àbèjì kò lè handle ẹ̀. I'm telling you this is for free. I'm telling you this. Yes, okoko bí oko a ti sọ lẹ́ẹ̀kan yẹn, àná máa jáde. Nǹkan tí ò ṣe lè gbé oúnjẹ jáde ni pé mo sọ. If not, ó máa dọ́gbọ́n ṣe bí fídíò tó ti ń jẹun, ó lè gbé bí ẹ̀bà tútù àti ilá and this is my mood when I see skeleto doing rọ̀bọ̀rẹ́bẹ̀ on live chat. Ohun tó máa fẹ́ ṣe ni. But ìgbà tá a ti sọ, ṣẹ́rí àwọn nǹkan kan mi wà tó yẹ pé ó mọ̀ pé the way bí mo ṣe ń grip òun. Lẹ́gbàá, you will break phone. Ah, thank you, sir. Thank you, Prince Samuel, thank you, sir. Thank you, thank you for always. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ máa ń fún wa gift, ẹ ṣé o, ẹ ṣé, kò ní tán lọ́wọ́ yín, kò lè tán lọ́wọ́ yín. Ẹ tójó tẹrun, ilé alákàn ò lè gbẹ, ilé alákàn ò lè gbẹ. Oníṣàyìn jàṣùn ni wọn náà mọ̀ jí wọn mọ̀ ṣàmìlà náà ṣàmìlà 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 ṣàmìlà. Ọlọ́wọ́ síbí àti òkété wọ́n ń jà. Ọlọ́wọ́ síbí ti fi ọwọ́ ọ̀jà eléjò, ó ti fi gba gbogbo ojú òkété. Òkété lament lọ online UK. Èèyàn dẹ̀ wà Nàìjíríà, òkété lament ní UK. Ọlọ́wọ́ síbí wà ní ground tó ń ja battle ground. Ó dẹ̀ lament burúkú burúkú. Kí ni gbogbo kàtìkàtì yẹn? Kí ni gbogbo kàtìkàtì yẹn? Àwọn ẹrú ẹ̀gbọ́n òlè, àwọn ọgọ́ ò lè pọ̀ lórí chat yẹn mọ́ pé olórí burúkú ni ẹ́. Ìwọ tá à ń tẹ̀lé, kò sí sinmi fún àwọn látijọ́ tó ti ń tẹ̀lé, kò dẹ̀ sóríire fún àwọn. Ẹ jẹ́ kíkan kúrò mẹ́rin sí ẹ gbọ́ tó máa ṣoríire. Ẹ lè rí èèyàn kan tó kúrò mẹ́rin tí ò ṣoríire. Ẹ lè rí èèyàn kan tó kúrò mẹ́rin tí ò ṣoríire. Ọlọ́run, èèyàn mi kan nígbà tó ṣì wà ń bẹ̀, owó tí wọ́n jẹ́ tó kúrò ń bẹ̀ tán báyìí, wọ́n double ẹ̀ ní. Ọlọ́run, wọ́n double ẹ̀ ní. Kí lára náà kúrò ń bẹ̀ tán fún? Lókè lókè làwọn máa máa lọ, lókè lókè. Òkété, mo máa shock ẹ o, mo máa shock ẹ o. Ká má nokùn ló ń sọ̀rọ̀ ni o. In fact, ìwọ tó bá ń bá mi ṣe, tó bá bá mi ṣọ̀tá, lọ lọ jókòó jẹ́ kó lọ ṣe kí ni. Mo máa shock yín fẹ́ rí sùn o, mo máa shock yín fẹ́ rí sùn o. Kó mọ̀ lẹ́ pé shock yẹn ó máa ọ̀rọ̀ pé eléyìí ó, ọ̀rọ̀ pé eléyìí ó ń ṣe kí ni o. Mo máa òkété lọ bá mi lọ bẹ́lẹ́dàá rẹ parí ìjà lónìí o. Hello. So ibẹ̀ ń ṣe ibi tí ọmọlúàbí gbọ́dọ̀ wà. Tí ẹbí èèyàn bá gbà wípé inú team yìí ló wà, inú team yìí ló wà, wọ́n máa máa sọ ni wípé ìyẹn ọmọ tó yẹ pé wọ́n ti kọ̀, ẹni ẹ̀kọ́ ni, ẹni ẹ̀kọ́ òun ni. Kí ló wá débẹ̀? Báwo ló ṣe débẹ̀? Ẹ rí pé gbogbo ẹ̀yin èèyàn gan máa ń challenge wa tá a ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ máa ń challenge wa ní pé báwo la ṣe débẹ̀. No, a lè blame wa, ibi tá a ti bára wa ni. Wọ́n ní ọwọ́ ẹni la fi ń tún wọ ẹni ṣe. A dẹ̀ fẹ́ sọ̀rọ̀, òun ló ní pé à gbogbo bóun ṣe máa ń tẹ manipulator bòyàn lára lórò pé bí àwọn lè ó lè tẹ àwọn tó bá fẹ́ tẹ manipulator bò lára, ó lè ti bọ̀ wọn lára. Not for me, because ọba sọ fún ẹ pé màá bẹ́ẹ̀ fàdé stage tó ń fa yìí, ó èèyàn kan ò lè tí ọ tí n bá ń fèsì nǹkan lọ́wọ́, ò lè tí ò lè yí mi kúrò ńbẹ̀. Ọ̀n distract mi, Ọ̀hún distract mi. Tí ikú mi bá ń sọ̀rọ̀, àrùn ò gbọ́dọ̀ dùpẹ́kẹ́. I don't want to hear that shit. What the fuck? I'm talking and you Okete want to yarn with me. They dey work you, abi you dey work person? Eh? Mo fẹ́ bu ẹ pa when you are there. Jẹ́ ẹ̀yin ọ̀bù mi gan gbà ẹ̀ tí ò dá tí ò dá. Ah, ọ̀bù mi gan gbà ẹ̀ tí ò dá tí ò dá. Ah, àwọn èèyàn àánú ló bukú alágbe yìí, kí ló ń wá débẹ̀? Arúgbó làwọn èèyàn kan máa ń pè mí, àwọn pé, ah, DNA test olóbùkún ẹnu bọ̀bọ̀ yìí, ọmọ oko játijàti. Àná ọmọ oko játijàti. Ẹ wọn náà ọmọ oko játijàti, kí ló ń ṣe ń bẹ̀? Ọmọ àlè Abẹ́òkúta ni, kíní kan kíní kan. Ìfẹ́ dẹ̀ fọ́jú torí àláìkí ẹ̀ ń gbà yẹn ni, torí àláìkí ẹ̀ ọ̀hún tí tó o bá rí nǹkan tó fẹ́ pa ẹ́ ẹ́ ìbù gan. Bíbélì ó sọ, ó ní Bíbélì, ó ní ègbé ni ẹni tí wọ́n fi ìwọ̀sí lọ̀ tó gbà, ìbùkún ní fẹ́ni tó fi lọ̀yàn. Hello. So tó o bá fẹ́, èmi ò sí náà tó máa fi ìlọ̀ sí wo, tá a bá ti fi ń gbà, tá a ti ń gbà, tó bá dijọ́ kan, àá dá padà fún ẹ. Òun ni òkété fi bára ẹ̀ níbi tó dé yìí. Thank you, sir. Thank you, Prince Samuel. Òun ló fi bára ẹ̀ níbi tó dé yìí. Ẹ wá sọ fún mi pé kí ni òkété lè ṣe mọ́ǹsìn tó lè fi gba yìí lójú àwọn ènìyàn? Ọ̀rọ̀ wo ni òkété lè sọ ǹsìn? Ẹ rí pé kò sínú tó bá ka top five lórí Facebook ǹsìn, òkété ò sí náà tó fẹ́ address issue mọ́. Tó bá ń sọ̀rọ̀ ẹni tó jalè, tó bá ń sọ̀rọ̀ ẹni tó rape èèyàn, tó bá sọ̀rọ̀ ẹni tó ṣe gbájú ẹ̀, tó sọ̀rọ̀ pé kí ni, kò ní ẹnu láti 1 to 5 mọ́, torí nínú 10%, òkété gígan fúnra rẹ̀ ó ti kó 9.5. Ó ti kó kíni? 9.5. You can see. Hey, àwọn gift wo mo rí gbà yìí? Èwo tún lélẹ́yìí? Ọlọ́wọ́ òṣùpá yìí, ọlọ́wọ́ òṣùpá ẹ, ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí is there again. Ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí, ọlọ́wọ́ síbí, you know you are my sister and I will tell you this categorically that Dorcas is my oga before before. I don't want you to find my oga before before. You are my Egba sister. And I will plead to Queen Heje Abike Jagaban Agunto Asholo that make you suffer, make you suffer, make you suffer, do my oga before before, because if she kpai, they will say na you do am o. They will say na you do am o. And I don't want that òyìnbó yẹn ti sọnù. Ẹ bá mi join yẹn náà. Tí n bá ti sọnù bẹ́ẹ̀ yẹn, ẹ má bá mi join òyìnbó yẹn. Ẹ rí pé tí n bá ti ń wọ jíà lójú kan bẹ́ẹ̀ yẹn, ẹ mọ̀ pé nǹkan kan ti sọnù nínú English yẹn nìyẹn. Ọlọ́run, ẹ Ọlọ́run ṣàánú ẹ òkòkò bí òkò ṣó ti yé yín. Àwa náà là ń dúpẹ́ lónìí, àwa là ń dúpẹ́ lónìí. Ẹ iṣẹ́ wa ń lọ bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, a ṣe kí ni, a dẹ̀ tọrọ jẹ. Gbogbo àwa tá a dẹ̀ wà láyé, ẹ Ọlọ́run ò ní kánjú pa gbogbo wa. Gbogbo wa náà la máa ṣe kí ni, la máa máa lọ síwájú. Ẹ káṣí máa wọ tẹ́gà, ẹ máa bọ̀ lórí TikTok náà, comment yẹn máa wọ́n ti fi mí ṣe, ìyàwó mi ti fi mí ṣe ẹ̀yẹ parí lórí Facebook. Ọlọ́run, ó ní fi mí ṣe ẹ̀yẹ. Ìyá àbèjì, you know this English I'm speaking small small now, you are the one teaching me. You and Layo, eh? You and Layo, you are the one teaching me, eh? So ọlọ́wọ́ síbí bẹ́ẹ̀ ṣe ń pinch Dorcas yẹn, ẹ bá wa mú ọwọ́ yẹn wálẹ̀, ó ti ní agbára jù. Ah, ó mo ti play kíní ẹ̀ ń bí ọlọ́wọ́ síbí, mo ti play ẹ bó ṣe ń lament burúkú burúkú burúkú. Ẹ Bó ṣe ń lament burúkú. Ah, Prince Samuel, thank you sir, thank you sir, thank you Prince. Bó ṣe ń lament burúkú burúkú, ó ti lament gan ẹ, ó ti lament gan. Ẹ ṣàánú ẹ ṣáàtì tẹ̀yìn ẹ̀yìn ẹ, straight from the heart, kun eje ẹ̀yìn ẹ, best caller ẹ ẹ ẹ princess. Ṣáàtì tá a ṣe lẹ́ẹ̀kan yẹn kò bá ibi tó dá lára ẹ̀, kò gba ibi tó dá lára ẹ̀. In fact, mo mọ̀ pé ẹ́ńsábọ̀dù wà níbi kan tó máa fa sìgá, tó máa rẹ́rìn nìkan. Ẹ̀yin people yìí, ẹ̀ dá wọ́n máa fi ṣe ẹ̀yẹ́ ni ẹ́. Nobody will help you with English. Call your láyọ̀ jẹ́gẹ́. Ah, ẹ̀yin ẹ̀kọ́ òun náà ti ọ ti ṣe yẹ̀yẹ́ títí tí lórí English mi. Wọ́n wò pé kí ni ẹ DNA tèmi lélẹ́yìí, bórí tiwa ò gbàwé, ó gbóná pọlọ tó ju ní ẹni tó kàwé mi lọ nà ẹ. Ẹ̀yin náà, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo bí Dorcas, ẹ wo bó ṣe ń ṣe ra ẹ̀. I'm a British, I'm a British, I'm a British. Ó dẹ̀ bá ara ẹ̀ nígbẹ̀rígbẹ̀, ó dẹ̀ ń gọ̀kadà kiri, ó ń jàkàrà, ó ń jẹ àwọn ekuru, oúnjẹ tí oúnjẹ bọra, ó yẹ kí èèyàn máa jẹ. Ó dẹ̀ ń fira ewé àwọn tó yẹ pé wọ́n jù ẹ lọ. Wọ́n ní lágbájá jù ẹ lọ, ó ní díẹ̀ ni. Ṣé díẹ̀ yẹn, ṣé o lè bá ń bẹ̀ ni? Ṣé o lè bá mú ni? Ẹ́ o mọ̀ wípé ní bí body ẹ ṣe wà, ó like ẹ̀, ó dẹ̀ fẹ́ lo slim tea. Bí body ẹ ṣe wà, ó lọ́wọ́ náà like ẹ̀, ṣùgbọ́n fẹ́ di wọn náà. Àní ìjọ kan ti pera ẹ̀ ní àgùntàṣọ́ lórí. Mo ní báwo lèèyàn ṣe ń pera ẹ̀ ní orúkọ? Ṣé kò mọ ìtumọ̀ àgùntàṣọ́ lónìí? Ẹ́ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wéètì aṣọ nìwọ, fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wéètì aṣọ. Ṣe bá rí cape tí wọ́n bẹ̀rẹ̀ rángbà tí Princess mo pé mú ẹ lọlé, a rí ìfẹ̀rẹ̀gẹ̀dẹ̀ báṣọ jẹ́ nìwọ. Ẹ̀yin náà wò mí ìtì rẹ̀ ń tọ́ yọ àlàfo bẹ́ẹ̀ yẹn sí lẹ́yìn rí mi ìtì rí, because tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ yẹn, aṣọ yẹn máa fàya. Ọkọ̀ ń fún mi jẹ, ọkọ̀ ń fún mi jẹ Facebook ní ṣá pẹ̀lú òyìnbó mi. Comment section yẹn, ọba kó bomi bá. Ẹ̀yin people yẹn, fi mi lẹ́nà, stop bullying me now. Àbí kí ni gbogbo ilé ẹ ṣáà máa bú mi, ọ́ tún máa bú mi. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú òyìnbó mi náà. Àbí kí ni gbogbo eléyìí? Ẹ ṣó ti yé ọlọ́wọ́ síbí? Ẹ má ṣe léṣe. Kò expect àwọn nǹkan tó ń rí yẹn. Èrò ọkàn ẹ̀ ní pé bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ òun ló ṣe bí. Nàìjíríà ti yàtọ̀, ó ti yàtọ̀. Nàìjíríà ti ṣe kí ni? Ó ti jìnnà sí gbogbo nǹkan tó ń rò yẹn. Ṣé wàá rò nílẹ̀ tẹ́ wàá ń rò wípé bóyá ó máa bẹ́ẹ̀ lọ ṣe kínní, ó ń bẹ́ẹ̀ ṣe torí ibẹ̀ Fúlàní ni. So Ìlọrin náà, ìlú àwọn Fúlàní náà ní lálẹ́ pé ṣó ti yé. Wọ́n dẹ̀ ní abánidá kì í báyàn débẹ̀. Case tó ó ní kó lọ tó ń bẹ̀ wáyàn sí, ó yàtọ̀ ọ̀tọ̀ sí ohun tó lè gbẹ́nu sí. Ó ṣe kí ni? Ó yàtọ̀ ọ̀tọ̀ gédéǹgbé sí ohun tó lè yọnu sí. Àwa kan máa fún ẹ̀jẹ̀ díẹ̀díẹ̀ ni, torí kò sí tí wọ́n fẹ́ wá sọ fọ́wọn èèyàn mọ́. Wàá rí pé wọ́gán ò lè lanu ohun tó ju ọmọ rí lájò, ẹnu ẹ̀ ò lè gbàròyìn tó bá délé. Ohun tí ojú ọmọ rí lájò, ẹnu ò lè ṣe kíni, kò lè gbàròyìn tó bá délé. Ìwọ gan o ò lè sọ ohun tó ṣẹlẹ̀ sí ẹ. Kẹ́nìkẹ́hìndé ẹgbà, carry on with your òyìnbó. Precious MJ, thank you, thank you for the rose. Ṣó ti yé? So má kékú, fọkànbalẹ̀. Ṣó orí Nàìjíríà tó níwọ̀n lè jọ lé ẹ gbábẹ́ lọ? Ṣé kí ni gbábẹ́ lọ? Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Gbogbo àwọn tó dẹ̀ sọ pé ó fẹ́ gbé lọ sí kóòtù, gbé gbogbo wọn lọ. Kéèyàn kórúkọ èèyàn bíi ayé bíi 10, Kó má dẹ̀ sẹ́ni kankan tó sì ṣe pé kí ni tọ́ bẹ́ẹ̀ tì mọ́ lẹ́nu wọn, because ọ̀rọ̀ tó mú lọ, ọ̀rọ̀ ọ̀rọ̀ ni. Tó bá ti wádìí, wọ́n á rí òdodo ọ̀rọ̀, wọ́n á rí òdodo ọ̀rọ̀ nínú gbogbo àwọn ọ̀rọ̀ tó kó lọ. Ẹ̀wòrú Esabod yẹn náà, wọ́n ní ayé àwọ̀kù aṣọ Farida òun lẹ́sàbọ̀dù wọ̀ lọ Tanzania. Imagine, àwọn yìí náà ni wọ́n ti rí àwọn èèyàn tí wọ́n ń fún wọn láṣọ lọ́dọọdún tó bá fẹ́ ṣe birthday, tó bá fẹ́ ṣe kíní kan, tó bá nídìí gold, wọ́n á lọ wọ aṣọ tí Farida ti wọ̀ kù, wọ́n á kó sí ẹ lọ́rùn. Mo ṣáà dé pé ó ń wora ẹ̀, ó ń wò pé òun ò wọrú aṣọ bẹ́ẹ̀ yẹn rí. Esabod, nǹkan ti ṣe ẹ́, nǹkan ti ṣe ẹ́. There was a lot of things that mix in your body. Ṣé bóyá fẹ́ ṣe wọ 90 rèé? Nǹkan ti ṣẹlẹ̀ sí ẹ. Ah, my daddy, daddy mi ti sanwó òyìnbó mi. Daddy Kẹ́hìndé Aboríṣàdé ti sanwó òyìnbó. 1,000 stars. Thank you, daddy. Eh? This is for the òyìnbó jàre, right on. Ah! Thank you, daddy. Ẹ ṣé, daddy. Ẹ pẹ́ fún àṣà. So irú Esabod ń sìn, òun náà tún máa pọ̀ wọn kọ́ lálákìsà o. And Esabod ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dorcas. Ẹ ní kí nìdí tí ò ṣe lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Dorcas ni wípé ó mọ̀ wípé Dorcas gan ti bá ó ti bá ìtì òun ní ọ̀ǹdàjì. Tẹ́ ẹ bá rí tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, kọ́ọ̀tù ọ̀dẹ́gbàmí, tẹ́ ẹ bá rí tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, ó ń dọ́gbọ́n torí kò fẹ́ jẹ́ kí òun tó jẹ́ followers títí ẹ̀ kọ́ rí i wípé bí àwọn ń ṣe bákan sí ni. Ó ń dunnú lẹ́yìn, ó ń ṣe kí ni, ó ń dunnú lẹ́yìn. Esabod ń ra ẹ̀wọ̀n fún Dorcas ni. Ẹ̀ rí i pé ó bá jáde fún àwọn ọlọ́pàá gidi gan, ó bá blog àwọn ọlọ́pàá gidi gan. So Dorcas, ìwọ̀nba ni kò ké mọ́. Ó wà ń bì báyìí, ó wà ń bí, bó bá sí ń bí, wà ní fake profile tó fi ń wà lórí Facebook. So jẹ́ ká jọ rọra máa gbádùn ìwọ yìí. Ó lè máa competition fún yàn. Ìwọ ló máa sọ pé òun náà competition fún yàn rí, but gbogbo petition tó kọ, à ń rí lórí social media pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ. Ìwọ ló máa náà ti parí iṣẹ́ èèyàn láì ṣèwádìí, ń gbé kọ́kọ́ ní kékeré nìyẹn, kọ́kọ́ gbẹ̀ wọ́n lọ. Ìwọ, ọ̀dọ̀ ẹ láti rí gbogbo ẹ̀, ọ̀dọ̀ ẹ láti rí gbogbo ẹ̀. So tí irú ọ̀rọ̀ báyìí tá a bá wá jọ wá ń jọ fi ọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀, tí a bá jọ ń gbé ọ̀rọ̀ pé basketball ìṣèfẹ́ lẹ̀lẹ̀, tó bá gba síbí, àtúgbà sí ẹ. À ń fọ̀rọ̀ jomi tó ro ọ̀rọ̀ ní analysis wa, kò sí tó kàn ẹ́ pẹ̀lú yẹn. Àwọn tó o bá ní ọ̀rọ̀ òun lọ́lọ́pàá, torí àwọn fẹ́ ṣe investigation jàre, wọ́n fẹ́ ṣe investigation lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín ìyá àbèjì. Why tó o fẹ́ jẹ́ kí wọ́n ṣe investigation? Why tó o fẹ́ jẹ́ kí wọ́n ṣe, tó o fi ń sá kiri, tó o fi ń lọ gba lọ́ọ̀yà, owó tó fi ń pe lọ́ọ̀yà, tó fi ń ṣe kíní gan? In fact, ó tó ẹ ṣe nǹkan dáadáa. Ẹjọ́ tó ti fi bí abí ọdún bíi 6 ṣe sísìn, ìwọ gan mọ̀ nǹkan tó yẹ kó o ti fi ṣe. Ṣùgbọ́n mi dá pé torí nǹkan tá a bímọ ẹ ni ẹ ló ohun tá a bímọ ẹ tó o gbọ́dọ̀ ṣe ni. Òun ni ẹjọ́ la fi kàn ẹ́. Àkùkọ láéláé, àkùkọ bàbá mi láéláé, òun ló ń bá ẹ jà. Owó ní ń jẹ, kì í jàgbàdo. Ìwọ náà worú dìdìrín àfíìsì Àrẹ̀mú yẹn, àwọn family títí ẹ̀ wà ní peace o. Ó náà fẹ́ bẹ́ẹ̀ wá case tó fẹ́ ṣe. Ó mọ̀ pé tọ́jà bá tán, pàtẹ́pàtẹ́ ló kù. Òun náà ó ti sú gbogbo wọn.
Orí burúkú tó ń kórora tẹ́jọ́ ń kórora yín, ó ti sú gbogbo wọn. Ó ti ṣe kí ni? Ó ti sú gbogbo wọn. Ah. Ṣé o rí àsìkò tó wà yìí? Gba Nàìjíríà lọ kó o lọ parí ẹjọ́ tó náà fẹ́ ṣe. Àní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Àní ṣe kí ni? Àní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fún ẹ. Òkòkò bí òkòkò, òkòkò bí òkòkò, òkòkò bí òkòkò. Mo kí gbogbo yín pátápátá, mi ò fi ẹnì kankan sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, àní ká wá ṣe kíni, ká wá ganu sí ni. Show tó kété ṣe lálẹ́ yìí, show yẹn ò make any sense at all. Show yẹn kò make any sense at all at all. Ọlọ́run, kò make láti bíbá síbẹ̀ yẹn, kò make sense. Ó kàn fẹ́ wá sọ̀rọ̀ pé kó dàbí wípé òun sọ̀rọ̀ lórí nǹkan táwọn ọlọ́wọ́ síbí tí wọ́n sọ lórí chat lẹ́ẹ̀kan àti àwọn kun èjè. Ohun tó fẹ́ wá ṣe nìyẹn. So ọ̀rọ̀ yẹn ò dẹ̀ lọ́bì kankan. Gbogbo nǹkan táwọn Àbíkẹ́ Jagaban tí wọ́n ń sọ, àwọn èèyàn rí point mú nínú ẹ̀, wọ́n dẹ̀ ń rí traces. Ìwọ, gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò dúró níbì kankan. Meanwhile, òun lọ rìn silently, ó fẹ́ fi gba ọ̀nà ẹ̀bùrú wá justice. Arápọ̀ ọ̀nà ẹ̀bùrú tó fẹ́ fi wá justice ló ní pé káwọn kan tira àwọn mọ́nú ilé, kó gbé placard, kó gbé dání. Kí dẹ̀ ló fà? Àwa la fà á, àwa la fà tá a jẹ́ kí ẹlẹ́wọ̀n dé púpọ̀. Mo blame ara mi fún yẹn because kò yẹ kí n sọ wípé ọlọ́pàá máa kó wọn. Maybe àwọn ò mọ̀ wípé n tó fẹ́ ṣe yẹn, ó wà against ọlọ́pàá. Ọlọ́pàá ló ṣe é fún. Àwọn ò mọ̀, àwọn rò wípé bí o fẹ́ ṣe fún àwọn lọ́wọ́ síbí ni. Ká ní mo ti mọ̀ ní, mi ò ní sọ. Wọ́n á kọ̀ jáde báyìí, ọlọ́pàá gbá ogun wọn sínú ilé ni. Èyí tí wọ́n wá lọ ṣe níbì kan tó yẹ pé wọ́n tira wọn mọ́nu ilé tó wá na placard tó ń nà sókè yẹn, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Tó jẹ́ pé inú yàrá, inú túbú lọ́ tira wọn mọ́, tó jẹ́ wípé human rights gan kò lè right in public, àwọn gan tira wọn mọ́lé ni. Ṣùgbọ́n òun náà mọ ohun tó ń ṣe. Ọgbọ̀ngbọ́n làgbàlagbà fi ń sá fún màálù. Ẹ́ hello, ọgbọ̀ngbọ́n làgbà fi ń sá fún màálù, òun làwọn yẹn ń ṣe. Ọ ò fẹ́ kí ọ̀rọ̀ tiwọn náà kó dàbí kíni, kó dàbí òṣùkà. Hello, ọ ò fẹ́ kí ọ̀rọ̀ wọn dàbí kíni, kó dàbí òṣùkà. Ẹrù ẹlẹ́rù ló ń fi òṣùkà gbé. So ẹ̀yin tèmi, ẹ jẹ́ kó yín, ẹ jẹ́ kí Dorcas, ẹ jẹ́ kó máa lament, kó máa turn ní sáàkù. Ó ń turn lójú kan, ojú kan ló ti ń turn, ojú kan ló ti ń turn. Gbogbo wọn tó rò kó fẹ́ gbé ṣubú pátápátá, gbogbo wọn tó rò kó fẹ́ mú business wọn wálẹ̀ pátápátá, wọ́n wà láyé lónìí. Èyí tó wà Nàìjíríà wà ní Nàìjíríà nù wọn, wọ́n ń ṣe dáadáa. Èyí tó wà l'abroad wà l'abroad nù wọn tó ń ṣe dáadáa. Hello, àwọn tó rò pé báyé wọn jẹ́ ni o, wọ́n wà ní ìdìde lónìí. Dorcas, maybe o mọ̀ pé o ti wà nílẹ̀. You are on in floor already. When I say you are on floor, I don't mean you die. I don't mean you fall. I mean you are on floor. Can I differentiate it for you? Dorcas Adeyinka, I'm telling you this night that you are on floor. Torí ajá ẹ ó ti fi orí kó iwin, ó wá ń wá ọ̀nà ilé olówó ẹ̀ kiri. Hello? Gbogbo àwọn nǹkan tá a sọ pé ẹ̀sùn tó wà wájú ẹ̀, Dorcas, account mélòó ló ní o ò lè sọ fún àwọn team ẹ̀? Ṣé o mọ̀ pé àwa máa ń ṣe nǹkan pẹ̀lú proof ni? Ẹ̀pà gboyún mi ká ṣó ẹ̀ mélòó fún ẹ lórí Facebook, àbí wọ́n ṣó ẹ̀? Wọ́n ṣó iye díẹ̀ nínú account tó ní.
So àwọn títí ẹ gbọ́mọ̀ wípé à ń fi iná ìkíní kan bọ̀ kan nínú bí, à ń fi igbá kan bọ̀ kan nínú bí. Ọmọ wípé tó bá ti sọ ń bẹ̀ yẹn, ibí ni wọ́n ti ń wá wá complete ẹ̀. Ọ̀rọ̀ tó bá ti sọnù, ibí báyìí ni wọ́n ti ń rí òwe tí wọ́n fi ń wá. Ọ̀rọ̀ tó bá ti sọnù lọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn, Dorcas, ibí yìí ni wọ́n ti ń rí òwe tí wọ́n fi ń wá. And you are lamenting. Wo bí a ṣe ṣe lórí ọ̀rọ̀ àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, bó ṣe lọ pè wọ́n lẹ́yìn nìyẹn, ìyẹn olórí àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́, ń pé ọ̀rọ̀ tẹ́ ẹ jọ sọ lẹ́yìn, báwo ló ṣe dórí Facebook? The way tẹ́ ẹ ṣe ṣe ọ̀rọ̀ packaging ìyá àbèjì tí ẹ bí bọ́ọ̀rọ̀ yẹn ṣe bó ṣe lu síta kò yé yín. Bàbá Lẹ́gbàá, this drama is too much. Those are call involved. Bukola Adéwálé, don't use that English disrespect me. I'm a man of the house. My wife is here. Ìyá Ìbejì is here. You are using this your comment to bully me. That's all. You can't use this comment in the bully husband of the house. Eh? Ah, ó sanwó òyìnbó yẹn o. Bukola Adéwálé sanwó òyìnbó yẹn o. Ah, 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 I'm sorry. I'm sorry, but don't use that comment bully me. My wife is here. My wife is here. Are you understanding me? Àǹtí mi. Àǹtí mi. Àǹtí mi ní olóyìnbó sọ̀rọ̀. Monica More, ẹ̀yin àti David Infinity tẹ̀ máa ń tag yìí. Ẹ́ ṣáà ní so yín papọ̀ báyìí. Monica More,